Ìyábọ̀ Òjó mà ti kéde ìpadàbọ̀ rẹ̀ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà o lẹ́yìn ìgbà tó parí ọlọ́jọ́jọ́ ọmọ ọmọ rẹ̀ o. Èyí lohun tó sọ. Ǹjẹ́ ẹ̀yin náà ti fetí kọ́ ohun tó ṣẹlẹ̀ sí Muka Ray, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa ní èyí tó wà lórílẹ̀‐èdè Canada lọ́wọ́lọ́wọ́ báyìí o? Láìdé Bákàrè máa ti wọ wàhálà báyìí o lẹ́yìn ohun èyí tí ó dánwò pẹ̀lú ọmọ rẹ̀. Làwọn abiyamọ kan bá bẹ̀rẹ̀ sí ní gbé sí àwọn èpè ńláńlá o. Èyí lohun tí ó ṣe. Láládé o, èèmọ̀ putu pẹ́bẹ́. Ǹjẹ́ yìí náà ti fi etí kọ́ ohun tí ó ṣẹlẹ̀ sọ́kan lára àwọn ọ̀gá onímọ́tò ti ìpínlẹ̀ Èkó? Eléyìí tún lágbára, kódà ó gbẹnu tán. Ẹ farabalẹ̀ báyìí ó kẹ́ wá gbọ́n àtúpalẹ̀ ìròyìn tá a kó wáyé lẹ́kùnrẹ́rẹ́ o. Ǹjẹ́ yìí náà ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Muka Ray ní Canada? Ṣebí kì í ṣe tuntun mọ́ wípé òṣèré yìí wà ní orílẹ̀-èdè Canada lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ní Brampton ní orílẹ̀-èdè Canada ni wọ́n máa ti fi àmì ẹ̀yẹ kan dá ọmọkùnrin òṣèré yìí lọ́lá ní ọjọ́ 1 oṣù tí a wà nínú rẹ̀ yìí, nígbà tí orílẹ̀-èdè wa Nàìjíríà ń ṣe àyájọ́ ọdún ìgbòmìnira wa gangan. Ni wọ́n sì wò sọ̀sọ̀ ni wọ́n bá fi àmì ẹ̀yẹ ńlá yìí dá Muka Ray lọ́lá o. Muka Ray wípé mo mọ rírì àmì ẹ̀yẹ tẹ́ gbélé mi lọ́wọ́ yìí o, mo mọ rírì rẹ̀ gan, bẹ́ẹ̀ nínú mi dùn fún àmì ẹ̀yẹ gbígbé àṣà àti ìṣe wa lárugẹ káàkiri gbogbo àgbáyé o. Muka Ray ṣe ìdúpẹ́ lọ́wọ́ ọ̀gá rẹ̀ tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kwara fún àǹfààní eléyìí tó fún un láti ṣiṣẹ́ sin àwọn ènìyàn lábẹ́ ìṣàkóso ìjọba rẹ̀. Gbogbo àwọn òṣèré ẹlẹ́gbẹ́ rẹ̀ pátápátá ni wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní kí ọmọkùnrin yìí o, tí wọ́n sì ń kí kú oríire wípé tọ́ eléyìí kò ní jáse mọ́ nínú ìgbéga. Tọ́ Ìyábọ̀ Òjó mà ti kéde ìpadàbọ̀ rẹ̀ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà o lẹ́yìn ìgbà tó parí ọlọ́jọ́jọ́ ọmọ ọmọ rẹ̀ o. Èyí lohun tó sọ. Lẹ́yìn bí oṣù bíi 3 tí Ìyábọ̀ Òjó ti gba orílẹ̀‐èdè Canada lọ. Ǹjẹ́ láti lọ bá ọmọ rẹ̀ obìnrin ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ tuntun tó bí. Sì gbàbẹ̀ padà sórílẹ̀‐èdè Tanzania láti Canada láti lọ bá wọn ṣe ayẹyẹ 40 ọjọ́ ọmọ náà. Erébìnrin lẹ́wà ní Ìyábọ̀ Òjó tí ẹnu kì í sìn lára rẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan ní ti wá jáde síta láti kéde ìpadàbọ̀ rẹ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá o, tó sì wí pé òun ti ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe. Kódà ó wí pé mo ti gbìyànjú tó, mo ti ṣe tó yẹ kí n ṣe, mo ti mójútó ọmọ ọmọ mi, bẹ́ẹ̀ ni mo ti mójútó ọmọ mi Priscilla náà dáadáa. Àárò lè ti ń sọ mí o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ojú ilé ti bẹ̀rẹ̀ sí ní kán mi. Táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà fún pé tọ́ ó ti gbìyànjú gẹ́gẹ́ bí alẹ́ abiyamọ o, tètè padà ṣàṣà wá síbi nǹkan àwájẹ tiẹ̀ náà, ó máa padà bọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì fi tó àwọn èèyàn tiẹ̀ létí pé tọ́ ẹ máa retí mi láìpẹ́ láì jìnnà, mò ń padà bọ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ènìyàn kan mà ti bẹ̀rẹ̀ sí ní bínú gidigidi sí Láìdé Bákàrè, bẹ́ẹ̀ làwọn abiyamọ kan sì ń gbé sípè pẹ̀lú ohun tó ṣe yìí. Àkọ́bí rẹ̀ ọmọbìnrin yìí. Ẹ̀kọ́ kan nínú àwọn àgbà òṣèré lẹ́wà ní Láìdé Bákàrè tí wọ́n tó máa ń pè ní Alájà tí kò kọ́ mọ̀, bó tilẹ̀ jẹ́ wípé òun kò tilẹ̀ rí ohun tí ó ṣe yìí gẹ́gẹ́ bí nǹkan tí ò dára sí ọmọ rẹ̀ yìí o. Ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ tí wọ́n ń pè ní Símisọ́lá, nítorí wípé pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà lọmọbìnrin fi ń sọ ọ̀rọ̀ náà jáde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ti sọ̀rọ̀ yìí o. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹnu àtẹ́lu Láìdé Bákàrè wípé ohun tó ṣe yìí kù díẹ̀ káàtó, kódà ohun tó yẹ kó máa fi sun ẹkún gidigidi lohun tó fi ń rẹ́rìn yìí o. Bẹ́ẹ̀ làwọn kan wípé ọmọbìnrin yìí kò fi àpẹẹrẹ ìyá rere lélẹ̀ fún ọmọ rẹ̀ yìí o. Láìdé Bákàrè fúnra rẹ̀ ló sọ̀rọ̀ yìí jáde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí. Ó sì wí pé òun lòun mú àkọ́bí ọmọ òun lọ sí kílọ̀bù fún ìgbà àkọ́kọ́ rẹ̀, tóun sì sí ojú rẹ̀ sí ọtí mímu. Ṣé lọ hàn àwọn ọmọ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, eléyìí yóò sì wà nínú mẹ́mórì rẹ̀ títí ọjọ́ ayé rẹ̀ wípé èmi lẹni àkọ́kọ́ tí mo sí ojú rẹ̀ sí kílọ̀bù. Yìí ni Láìdé Bákàrè sọ táwọn èèyàn gbọ́, tó sì mú káwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ tí báwọn kan sì ń fi èpè ránṣẹ́ sí i. Bẹ́ẹ̀ làwọn kan sọ̀rọ̀ kọ̀bá kò gbé sí wípé ohun tó dánwò yìí kù díẹ̀ káàtó, kì í ṣe abiyamọ rere rárá. Aláǹbọ̀ ọ̀sẹ̀ ti gbọ́ ohun èyí tí ó ṣẹlẹ̀ sí ọ̀gá àwọn onímọ́tò ti ìpínlẹ̀ Èkó. Àsìkò yìí kì í ṣe àsìkò tó dáa dùn rárá fún ọ̀gá àwọn onímọ́tò rárá ní ìpínlẹ̀ Èkó tí orúkọ rẹ̀ ń jẹ́ Mustapha Adékúnlé, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún máa ń pè ní Sego. Jẹ́ wípé iléeṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n pe ọmọkùnrin fún ìfọ̀rọ̀wérọ̀ láìpẹ́ yìí ti tú u sílẹ̀, tí wọ́n sì wípé kó máa lọ lálàáfíà. Níṣẹ́ làwọn èèyàn ń gbé káàkiri pé wọ́n tó ń sọ ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ ìṣe rẹ̀. Ọkùnrin yìí gbọ́dọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ ẹnu rẹ̀ gidigidi báyìí o, àti bí yóò ṣe máa halẹ̀ mọ́ àwọn ará ìlú.
Pàápàá àwọn ẹ̀yà mìíràn tí ó wà nínú ìlú Èkó tí wọ́n sì jẹ́ ẹgbẹ́ alátakò fún un. Níṣẹ́ wọ́n wípé ọmọkùnrin jáde bọ́ síta láìpẹ́ yìí tó sì ń wípé, ẹ̀yin ènìyàn wa, ohun tẹ́ ẹ dánwò ní ọdún 2023, bí ẹ bá lọ dánwò pẹ́rẹ́ ní ọdún 2027 nígbà tá a bá tún gbégbá ìjọba tá a fẹ́ dupò. Ẹ wo bí ẹ ó jẹun láyé ní o tẹ́ ó sì lọ sanwó lọ́rùn. Àwọn ọ̀rọ̀ ńláńlá yìí lọ́mọ ń jáde látẹnu ọmọkùnrin yìí ló mú kí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan fi ìwé pè ní kíá kómọ́ láti fi àwọn ọ̀rọ̀ kan wá lẹ́nu wò. Èyí lohun táwọn èèyàn gbọ́ tí wọ́n sì fi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí wọ́n sì fi ń tó ìjọba létí wípé ẹgbọ́n tọ́mọ ẹgbẹ́ APC kan sọ. Eléyìí sì ti fẹ́ dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní ìlú Èkó pàápàá àti àwọn àgbègbè bíi ti Sego wá o. Èyí làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ gbọ́ o tí wọ́n sì ti fi ìwé pe Sego fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti tú sílẹ̀ báyìí, ṣùgbọ́n wọ́n ní wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ ẹnu rẹ̀, ìṣesí rẹ̀ àti ìwà wúwú rẹ̀ láwùjọ àwọn ènìyàn. Ẹ̀yin ènìyàn wa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wá kò ní dì, ẹ ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ jọ̀wọ́, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí kẹ́ ẹ tún lè bá a máa jẹ̀gbádùn bó ṣe lọ mìíràn. Ẹ ṣé púpọ̀ o.